Aago 8:30 lù báyìí, ìkànnì Premier FM 95 ẹni àṣìwà tí a ti ń kàn sí yín aṣọ láti mú ètò Nurul Islam wá sí etí gbọ̀yìn, èyí tí àwọn ọmọ màmá olóògbé Màmá Elizabeth Ọbátúndé tilé Gomboro Àbọ̀rẹ́rìn nílùú Èrúwà tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال. Ustaz wa Hiskal Hamza, àwọn náà ni wọ́n jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ ti alẹ́ ti tòní. Ẹ jẹ́ káwọn ẹgbẹ́, ẹ jẹ́ kí wọ́n gbọ́ràn wọn.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Ètò talẹ́ yìí òun náà tún ṣe pàtàkì. Ẹ má gbàgbé ètò yín, ètò wa Nurul Islam, ètò tí a pèyàmá rẹ̀ ní ìrántí màmá wa, màmá àlùbáríkà, kọlọ̀nkọ́ba ní kẹwọn. Màmá tá à ń pè rẹ̀ náà ni màmá wa Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà nípínlẹ̀ Ọ̀yọ́ níbí yìí. Ẹ má gbàgbé, ẹ láǹfààní láti gbọ́ àtúntẹ̀ ètò tòní yẹn lẹ́yìn wákàtí 3 tàbá ti kúrò ní orí ètò. Ẹ lọ sórí ẹ̀rọ ayélujára yín tàbí lórí YouTube yín, ẹ tẹ̀ ẹ́ pẹ̀lú ògo Ọlọ́run Ọba, ẹ bá wa pàdé níbẹ̀. Àkọlé ìdánilẹ́kọ̀ọ́ ti alẹ́ tòní òun náà ó ṣe pàtàkì púpọ̀. Ọ̀rọ̀ tó ṣe pé ọkàn mi, ọkàn gbogbo wa lápapọ̀ ni, ìyẹn nípa ìnáàpà níníná. Eléyìí ni tí wọ́n máa bá níbi sọ̀rọ̀ ní alẹ́ ti tòní. Ẹ má wò lè jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́. Ustad wa Hiskil Hamza, wọ́n ti ń bẹ lórí ètò, wọ́n ti wà kíkẹ́ bí ìmọ̀ láti máa bá ní bá ètò náà bọ̀. Falyatafaddal Sheikh mashkura.
Á sì náwó lé ọmọ lórí. Ìyẹn ni pé bùkátà ìkíní kejì wọn, Ọlọ́run ọba Allah ó fi kọ́ ọrùn ọkùnrin báyìí wípé wa 'ala al-mawlud, gbogbo ẹnikẹ́ni tí bá ń jọkùnrin tó níyàwó tó bí ọmọ, rizquhunna wa kiswatuhunna bil ma'ruf, ìjẹ́ ìmú ọmọ àtìyàwó, ìná ìlò ọmọ àtìyàwó, wíwọ̀ aṣọ wọn, ọrùn ẹni tí ó jẹ́ baálé ilé òun ló wà. Ó túmọ̀ sí wípé ọmọnìyàn kò lè là nínú kó máa mú kó sì máa ná, kó máa ṣe iṣẹ́, kó máa rí owó kójọ, bákan náà kó ìtún máa ná ń bẹ̀. Èyàn ó ṣe súná ọmọ, ó kéré tán yóò pẹ̀ràn àkíkọ̀, ìyẹn ẹran súná ọmọ. Iléyá ní ń bọ̀ yìí, àfọlọ́ Ọlọ́run, àfi bí Ọlọ́run inú ilé wa, Ọlọ́run jẹ́ ó yá, ẹ̀dẹ̀dẹ̀ wa, Ọlọ́run jẹ́ ó yá, Ọlọ́run má jẹ́ kí inú ilé wa kan gbínrín-gbínrín nígbà tí oníkálukú bá ń dunnú. Owó ni a mú lápò, òun la fi ra ẹran. Àwọn ọmọ ìyá ní jákèjádò gbogbo orílẹ̀-èdè ayé láì yọbì kankan lẹ̀, òun ni wọ́n ń palẹ̀ mọ́ fún hajj. Àwọn èèyàn kan ti wà ń bẹ̀ báyìí. Kọ́lọ́run ọba Allah kó ṣe iṣẹ́ náà ní iṣẹ́ àṣepé fún wọn, kó sì gbà níjọsìn fún wọn. Gbogbo àwa tí ó kù tí a wà nílé, kọ́lọ́run ọba àlékiọlá má ṣe lílọ ilé Ọlọ́run, má ṣe lé wọ̀ fún oníkálukú wa, kó sì gbà níjọsìn fún wa. Lílọ Mẹ́kà kìí ṣe ọwọ́ fìfo, owó níná lílò òun ni èèyàn ọba débẹ̀. Gbólóhùn kan bẹ èyí tí ó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ yìí pé torí Ọlọ́run kò dé Mẹ́kà. Ìyẹn ni wípé ọ̀rọ̀ ajẹ́ àmú àná á lò, èèyàn ó di ohun tí ó fi ṣe lọ́wọ́ ni, yóò sì tọ́jú ilé. A sì rí pé Islam náà ó sọ fún wa wípé liman istata'a ilayhi sabila, ẹni tí ó bá lágbára ni o, tójú ọ̀nà sì dáa láti débẹ̀. Ọ̀rọ̀ níná lílò yìí, Islam ó wá túlẹ̀ bẹ́ẹ̀, ó fi àwọn òǹdè kan ó fi dè é. Á jẹ, á mu, á nà, á lò. Ọlọ́run ọba àlékè ọlá, ọba tó dá ayé àti tó wà ń bẹ̀, ọba tó mọ̀ wá ju ara wa lọ, ó fi àwọn òǹdè ó fi dè é. Ẹ rí ọmọnìyàn nípa kó máa ṣe bó ṣe fẹ́ lórí dúkìá rẹ̀, kí ó máa ṣe bó ṣe wù ú lórí tọ́lọ́run ọba àlékè ọlá kójọ fún un. Ọlọ́run ọba àlékè ọlá ó fún wa ní òmìnira, ṣùgbọ́n ó fi ẹnu àlà sí. Ọlọ́run ò fẹ́ kọ́mọ ènìyàn kí ó máa ṣe tí wọ́n ń pè ní al-israf, ìnápa ẹ kéèyàn máa náwó bí ẹni wípé inú ilé rẹ̀ òun ni n ti ń tẹ owó yẹn, ibẹ̀ ló wà. Níná owó tí ó sọ ẹlòmíì dẹni tí ó gbàgbé ọba tó dáa sínú sẹ̀mí ayé. Níná dúkìá tí ó sọ ẹlòmíì di ẹni tí yóò máa dẹ́ṣẹ̀ ẹ níbi tí ẹgbẹ́ rẹ̀ ti ń ná owó wípé sọ́lọ́ ń gbàgbé òun ni, àbí kó sọ ọ̀rọ̀ òmùgọ̀ wípé ìkà lọ́lọ́run, Ọlọ́run ṣe wá fi òun lẹ̀, tẹ́nìkan sì ń ná báyìí, ẹbí bí wọ́n ṣe bí ní ẹ bí òun náà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni Islam òun ló wá èmi àti yín ní ìṣọ́ra níbẹ̀. Iná àpà a máa wáyé níbi jíjẹ, iná àpà a máa wáyé níbi mímu, iná àpà a máa wáyé níbi wíwọ̀. Iná àpà kò sí ojúpọ̀nà kan tọmọ ẹ̀dẹ́ ènìyàn ti ń gbọ́ bùkátà tó ti ń ná tí iná àpà ìṣèkínni o tí kì í wá ń bẹ̀. Ní àkọ́kọ́, iná àpà fil infaq, kéèyàn máa ná iná àpà níbi kéèyàn ná owó. Ọlọ́run ọba àlekè ọlá, ọba tí máa sọ̀rọ̀ tí ìṣẹ́ kù síbi kan ní Suratul Isra aya 26-27, Ọlọ́run ní wàátì dhal qurba haqqahu. Gbogbo àwọn tí wọ́n súnmọ́ yín nínú ẹbí rẹ, tí wọ́n jẹ́ alásùnmọ́ rẹ, àbúrò rẹ ni, ẹ̀gbọ́n rẹ ni, nídìílé bàbá ni àbí nídìílé ìyá, àwọn ojúlùmọ̀ tẹ́ ẹ ti jọ mọ́ra yín ni, lọ́rẹ̀ẹ́ ni, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Owó tọ́lọ̀ ń ṣe fún ọ, dúkìá tọ́lọ̀ ń ṣe fún ọ, ìwọ nìkan kò ní, fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ẹlòmíì níbi tí ẹ lè dé, àti fún ọmọ tó bínú ní tí ó jẹ, tí ó mu, tí ó wọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ ni. Àwọn àgbààgbà àdúgbò ṣẹ̀ṣẹ̀ máa kórajọ láti lọ bẹ̀ ni pé ṣe ń tọ́ ń fẹ́ fún un, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dìrẹ̀ bẹ́ẹ̀ fúnra ẹni bẹ́ẹ̀ ni. Ọlọ́run ọba Allah ń pàṣẹ wípé gbogbo àwọn alásùnmọ́ pátápátá, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Kódà àwọn tí wọ́n jẹ́ aláìní, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Aláìní nínú dúkìá rẹ tó ń bo mọ́lẹ̀, Èyí tó kónú lé àbí èyí tó kó báńkì, aláìní níbẹ̀ funfun bẹ́ẹ̀. Wabnu sabil, ẹni tí ń rìn lọ tí nǹkan tí ó gbé débi tí ń lọ tó tán lójú ọ̀nà, ọmọ ojú rìn ni, ọmọ ojú ọ̀nà nìyẹn. Tó bá béèrè tá a wádìí tó dájú nínú dúkìá rẹ̀ ń iṣẹ́ tó rò pé òfògùn ara rẹ̀ ṣe, tó rò pé ọgbọ́n rẹ̀ ló kówó ń jọ fún un náà ń bẹ̀. Ṣùgbọ́n o, gbogbo ntẹ́ ẹ̀ bá fún ẹbí, ntẹ́ ẹ̀ bá fún aláìní, ntẹ́ ẹ̀ bá fún ẹni tí ó jẹ́ ọmọ ojú rìn, wala tubadhiru tabdhira, ẹ má ná iná apá, ẹ má ná iná apá, torí pé Ọlọ́run ọba àlekè ọlá ó ní innal mubadhirina kanu ikhwana shayatin. Ẹ̀rí ẹ ti ń ná iná apá ẹ níbi jíjẹ, níbi mímu, níbi kó fún yàn. Ọmọ kékeré tíntìní téèyàn kan mú ₦1,000 tó gbélé lọ́wọ́, tí wọ́n á béèrè ta ló fún wọn ni à lágbájá ló fún un, ó sì ń ná obìnrin tó jẹ́ wípé inú ilé ẹ̀ ní wọ́n ti ń tẹ owó báyìí, tí wọ́n ń fi ìná owó tiẹ̀ bá ẹlòmíì nínú jẹ́. Ọlọ́run ní gbogbo ẹni tí bá ti ń ná ìná àpà, ọmọ ìyá èṣù ni wọ́n. Èṣù sì rèé nínú ẹ̀ ń tọkọ tó bá ti ń jẹ́ Allahu ni. Ó ṣe kèfèrí sọ́lọ́run, ó fi gbá borí Ọlọ́run mọ́lẹ̀, ó ṣe gààyà sọ́lọ́run. Ọlọ́run ọba àlekè ọlá ó sì làánà rẹ̀. Ọlọ́run ọba àlekè ọlá ó sọ di ẹni ègbé láyé ń bì. Ọlọ́run ọba àlekè ọlá ó tún sọ di ẹni ègbé lálùkè àmọ́. Káwa náà mọ́dọ̀ ọmọ ìyá èṣù, a gbọ́dọ̀ gbìyànjú ká wá ṣọ́ra ká má máa ná ìná apá. Àfàwà Abdullahi ibn Mas'ud radiyallahu anhu, nípa gbólóhùn at-tabdhir, kéèyàn máa ná ìná apá, ó ní ìtumọ̀ rẹ̀, bàbá ní ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn, ó ní al-infaqu fi ghayri haqq, kéèyàn máa ná owó síbi tí ò lẹ́tọ̀, tí ò lẹ́tọ̀, tí ò nítumọ̀, kéèyàn máa ná owó sí ẹ. Kìí ṣe pé kéèyàn kọ́ mọ́sálásí lẹ́rìn gidi ẹ kọ́kọ́ kó di àwòṣe fìlà, kìí léyìn, kìí ṣe náà pa ẹ. Kéèyàn kó kísàká wọ owó rẹ̀ kó yọ ẹ, kó tó àìmọye mílíọ̀nù gbé mílíọ̀nù pọ̀n, kìí ṣe náà pa. Lílọ Mẹ́kà ẹ táwọn èèyàn ń lọ yìí, kọ́lọ́mọba àlékè ọlá kó ṣe nírọ̀rùn, kẹ́nìkan má ka eléyìn kún ìná àpà. Ojúlówó tọ́lọ́n gangan ló ń tọ̀ ń ṣe. Kì bá lè ní 1 million, kì bá ju one, kì bá lè ní 2 million, tó bá ṣe pé ntí Mẹ́kà béèrè nìyẹn, tó sì rọ́jú tó ṣe nínú sẹ̀mí ayé rẹ̀, eléyìí ṣe náà pa, gẹ́gẹ́ bí àgbọ́yé bàbá wa Abdullahi bin Mas'ud. Amal infaq fil haqq, kéèyàn máa ná owó dúkìá rẹ̀ síbi ntọ́ lẹ́tọ̀ọ́ pẹ̀lú àwọn tá a kà á lẹ̀ yẹn, a lè ka eléyìí kún ìná apá. Afáwa Mujahid ó ní law anfaqa insan malahu kullahu fil haqq lam yakun mubadhira. Tí ọmọnìyàn tó bá ná gbogbo dúkìá rẹ̀ pátápátá ntọ́lọ́wọ́n bá lékè ọlá fún tó ná síbi ẹ̀tọ́, níbi tí Ọlọ́run fẹ́, tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tó ṣàlàyé rẹ̀ fún wa, irú ẹni bẹ́ẹ̀ a lè pè ní onínàápa. Gbọ́ lágbọ̀ọ́yé. Àfàwà Mujahid wọ́n tẹ̀síwájú, wàlàó anfaqa muddan fi ghayri haqq kana mubadhiran. Téèyàn bá ná ntọ́mọ bíi múdù kan, bíi kóńgò kan ní dúkìá, tó bá ná síbi tí ò lẹ́tọ̀ọ́, ìnápa ló ń tọ̀ ná yẹn. Àfàwà wọ́n fún wa ní àlàyé èyí tí wọ́n yẹjú kálíbà àmọ́ yìí pé ìnápa ẹ̀ ntí ń jẹ́ bẹ́ẹ̀ òun ni kéèyàn ná owó síbi tí ò ṣe kí ni o, ntí ò lẹ́tọ̀ọ́. Ní abala ẹlẹ́ẹ̀kejì, ẹ̀rí israf, ìná àpà, ìtumọ̀ ń wáyé níbi àwọn nǹkan tá à ń lò nínú ilé, níbi nǹkan tá a jẹ àbí tá a fi jẹ, níbi nǹkan tá a mu àbí tá a fi mu, àbí tá a ń jẹ gangan. Ẹlòmíì ó jẹ nǹkan báyìí, yóò kó gbogbo ẹ̀, yóò àmọ́ mi họ àti mí, yóò sì nira fún ẹni bẹ́ẹ̀, yóò tọ́ bọ̀ ọ̀nà fún bíi kó jẹ́ pé ntọ́ jẹ tán tó fi wọ̀ bíà ojú kòkòrò tó fi jẹ́, bíi kó sì pọ̀ dálẹ̀ báyìí kó lè bá a lálàáfíà. Irú eléyìí Islam ọ̀fẹ́ fún gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí lórílẹ̀ ayé pátápátá. Ọlọ́run bá lékè ọlá ọsọ ilé náà ní àsọyán nínú Suratul Araf aya 31. Ọlọ́run ní wakulu washrabu, ẹ̀yin èèyàn, ẹ máa jẹ, ẹ máa mu, ẹ wo ọba Allah. Kò pàṣẹ wípé ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa jẹ, ẹ máa mu, wala tusrifu, ṣùgbọ́n ẹ má jẹ àjẹjù, ẹ sì má mu àmujù tí ó tún wá kó bá àlàáfíà ara yín, torí pé innahu, dájúdájú ọba Allah, la yuhibbul musrifin.
Kò nífẹ̀ẹ́ sí àwọn tí ó bá jẹ́ oní ìnápa aláṣejù níbi jíjẹ àti mímu. Lábala yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa, tọmọnìyàn ó bá jẹun, kó gbìyànjú kó da ikùn rẹ̀ sí mẹ́ta, kó fi ìdá kan jẹun, kó fi ìdá kan mu omi, kó sì fi ìdá kan tó kù kó gbìyànjú kó fi ilẹ̀ fún mímí lọ òkè àti mímí lọ sí ìsàlẹ̀. Ẹlòmíì tí bá ń mí báyìí, yóò kàn sí ohun rẹ̀ lẹ́ni, yóò àmọ́ fi mí bọ̀. Kódà ibi ẹlòmíì ó jẹun dé, kò ní í sí àyè ibi tí ó mu omi sí, kò ní í ṣẹ́kù. Ẹ wo Islam, ẹ̀sìn Ọlọ́run ọba àlekè ọlá, ẹ̀sìn àdáyébá, ẹ̀sìn ìpìlẹ̀, ẹ̀sìn àdámọ́. Ó ń júwe fún wa ọ̀nà tá a gbà tá a fi jẹ, tá a fi ní sì jẹ, tínú ara wa ò fi ní mọ́ bí a sí ara wa. Òun náà ni ká má jẹ àjẹjù, èyí tó yẹ pé ibi tí ó lọ forí sọ òun ni pé a ti ná ìná àpà nínú jíjẹ àbí mímu, tí ó sì kó bá àlàáfíà ara wa, tí ò ní já gbádùn ara wa ní táìmù tí à ń jẹ. Ọlọ́run ọba Allah, ó fi ẹnu ẹ̀tẹ́, ẹnu tẹ́ńbẹ́lú, ó fi tẹ́ àwọn tó jẹ́ yí pé gbogbo sẹ̀mí ayé wọn òun ni kí wọ́n máa tẹ̀lé gbogbo yòdò yédè ilé ayé, gbogbo yòdò yédè inú sẹ̀mí ayé. Bí Ọlọ́run bá lékè ọlá bó ṣe fẹ́ nu ẹ̀tẹ́, bó ṣe fi kàn án, bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ ni àwọn náà fẹ́ nu ẹ̀tẹ́ kàn án pé kì í ṣe ń tọ́ da, torí pé eléyìí òun ni yóò bí ntí ọmọnìyàn tí ó fi máa kàkọyọ. À ń sọ̀rọ̀ níbìkan, ẹnìkan ní ilẹ̀kùn inú ilé òun tó wọn bá ṣe Dubai lòun ti lọ gbé wa, ó ti bì ẹ gun plane lọ Dubai, lọ wá máa wo ilẹ̀kùn tó wàá rí mọ́ inú ilé rẹ ní Nàìjíríà. Subhanallah, iná àpàwọ̀ òun ló tẹ́lẹ̀ níná owó síbi tí ò lẹ́tọ̀ọ́ òun lélẹ́yìn, torí pé bàbá ńlá arún tí wọ́n ń ṣe ń bẹ̀ wọ́n kún ń ṣe níbí náà. A gbọ́dọ̀ gbìyànjú ká dúró déédéé nínú ìsẹ̀mí ayé wa. Ọlọ́run ọba àlekè ọlá ó ń sọ fún èmi àti yín ní Suratu Maryam aya 59 sí 60. Ọlọ́run ní fakhalafa min ba'dihim khalif. Àwọn èèyàn kan tí wọ́n jẹ́ èèyàn bú, wọ́n jẹ́ àròlé lẹ́yìn àwọn ẹni rere tí wọ́n ti lu ayé lọ, tó yẹ pé ilé ayé wọn wọ́n jù ú lẹ̀ fọba tí ń jẹ́ Allah, wọ́n ṣe nǹkan mèremère lẹ̀ táwọn tí ń bọ̀ lẹ́yìn ọ̀wà àdébá. Ṣùgbọ́n lónìí irú rẹ̀ ọ̀fẹ́ sí ma. Àwọn èèyàn bú lọ́gbà ilé ayé kan, àwọn ń jẹ tán, ẹ́ ń jẹ lájẹ tán, gẹ́gẹ́ bí ntí ọgbàjúmọ̀ kọ́mọ tó jogún, àwọn náà jọgbọ̀n. Kódà wọ́n fẹ́ jẹ 100 ní ìsìn, wọn ò fẹ́ kí àrọ́mọdọ́mọ kó tiẹ̀ bá nǹkan kan lẹ̀ mọ́ ara bó ti wulẹ̀ kọ́ ma. Àwọn tá a wí nínú ìròyìn wọn ni pé àdó sọ̀láta, ìjọsìn Ọlọ́run lódidi tí ìrun jẹ́ kan mẹ́, wọ́n ra láre tọ́lọ́run ọba àlékè ọlá kò tiẹ̀ jọ nǹkan kan lójú wọn ara bó ti wulẹ̀ kọ́ ma. Wàtábà shahawat, yòdò yín di ayé òun ni wọ́n ń tẹ̀lé káàkiri, àwọn modelat ẹ, àwọn oníranran mọ́tò tuntun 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 ẹ, onídìí pẹ́pẹ́yẹ ẹ, onídìí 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 ẹyẹ ni wọ́n ń gùn káàkiri ìsẹ̀mí ayé tí ò nítumọ̀ olóńkálùkù òun ni wọ́n ń sáré tẹ̀lé nínú ìsẹ̀mí ayé. Ọlọ́run ọba àlékè ọlá ní fasawfa yalqawna gayya, wọ́n ń bọ̀ wá pàdé orí ibú wọn, wọ́n ń bọ̀ wá pàdé tí wọ́n ń fi tí wọ́n ń gbélé ayé wọn ṣe nígbà tí wọ́n wà ń bẹ̀. Kí ló bí eléyìí? Ní pé ìròyìn di ayé yìí ó gbé wọn jìnnà tefetefe kúrò níbi tọ́lọ́run. Wọ́n wá ń kọjá ẹnu àlà, wọ́n ń kọjá ẹnu àlà, ibi ọ̀yẹ́ wọn náwó sí, ibẹ̀ ni wọ́n náwó sí. Ọlọ́run ọba àlékè ọlá ní illa man taba, àyàfẹ́ tó bá túbá nìkan oṣù òun ni yóò bá ojú rí ọba Allah, òun ni yóò bá pàdé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa ní àsọyán nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé khairul quruni qarni, nínú àwọn sẹ́ńtúrì sẹ́ńtúrì ẹ tó ti ré kọjá lọ kó tó di àsìkò tiwa yìí, èyí tó lóore jùlọ ń bẹ òun lè tó wà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ń wà ń bẹ. Lẹ́yìn ìgbà náà, àwọn tó tẹ̀lé wọn òun ni àwọn sọ̀hábà ridwanullahi alayhim ajma'in, àwọn náà tún lóore. Lẹ́yìn ìgbà náà, àwọn tàbíìn, àwọn náà tún lóore. Lẹ́yìn eléyìí, àwọn èèyàn kan wọ́n ń sẹ̀mí. Àwọn tá a wí inú tá a fi dá wọn mọ̀ ní wípé wọ́n máa ṣe ìlérí, wọn ò sì ní mú ìlérí yẹn ṣẹ. Gbogbo nǹkan tí mú yẹn kọjá ẹnu àlà nínú ìsẹ̀mí ayé òun ni wọ́n máa ṣe. Òun láfi rẹ́ lómi tó dípò ọ̀tún mú, àbódìpò òsì mú, àbódìpò òkè mú, àbódìpò tàlẹ̀ mú. Lẹ́nu òpó yẹn bí ẹni pò ní olówó gbogbo òlu ni níbi tí ó máa ná lówó àti tí ó máa ṣe ní ìṣe.
Ńgbà ọba kú ń bẹ̀ tán, yóò wá jò kanlẹ̀ bíi táyà títí ẹ ti bàjẹ́ yányán, torí wípé kò fi làákàyè, kò fi ọgbọ́n ṣe. Bákan náà kò ro tọ́lọ́hún pọ̀ mọ́ ipò tó wà nígbà tó wà ń bẹ̀. Irú àwọn ẹni wọ́n máa ṣe ìlérí, yóò ti yé mi bí ó ṣe yé wọ, bí ó ṣe yé ọ, ju bí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe ń kà á lẹ̀ lọ yìí. Àwọn tá a wí ọmọ ṣèlérí, ṣùgbọ́n n ò ní pé àdéhùn ara bó ti wulẹ̀ kọ́ ma. Inú tẹ́ fi dá wọn mọ̀ ní pé wa yudhiru fihim saman, ẹ máa rí wọn tí wọ́n máa kí lẹ́sẹ̀, tí wọ́n máa kí lọ́rùn, ẹ tí ọrùn wọn máa gbé ara wọn pọ̀n. Ẹ jẹ́ wọn kú òun bẹ̀ tán. Láàrin àsìkò díẹ̀ ẹ rí wọn wípé iná àpà òun lọ sọ wọn dà báwọn, ẹ ẹ̀dá wọn ọ̀dà tó báwọn, wọn ò rẹwà tó báwọn, kì í ṣe bọ́lá wọn bá lékè ọlá bó ṣe dá wọn nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith mi tó fi ń gbé ọ̀rọ̀ yìí lẹ́sẹ̀ láti lè bá a máa mọ̀ dájú yìí pé a gbọ́dọ̀ jìnnà sí yóò dòyìn dín ayé tí máa gbá ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ síbi iná àpà nínú ìsẹ̀mí ayé rẹ̀ ni. Rasulullah sallallahu alayhi wa sallam sọ yìí pé inú tí mò ń páyà rẹ̀ jù lé ẹ̀yìn ìjọ mi lórí, tẹ́rù rẹ̀ ń bà mí ju gbogbo ohun kí n lọ, òun náà ni aṣáwát, àwọn yòdòyìn dín ayé níbi jíjẹ, níbi mímu, níbi wíwọ̀, yálà aṣọ ni àbí mọ́tò ni, ilé gbígbé ni, ẹ ètò yẹ pé fi ibùtú nìkùn yòdòyìn dín ayé tẹ́ mọ̀ kìbọnú okùn yín, wa furujikum, yòdòyìn dín ayé nípa wípé ẹ máa ṣe ntọ́lọ́wọ́n bá lékè ọlá tí ò nífẹ̀ẹ́ sí lára àwọn obìnrin àti gbogbo àwọn nǹkan tí ó tún tẹ̀lé. Òun sọ Ọlọ́run ọba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ eléyìí fún wa kálíbà wa mọ ewu tí ń bẹ níbi ìná àpà àti àwọn tó jẹ́ yí pé tí wọ́n fi ń ṣiṣẹ́ ṣe òun ní kí wọ́n máa ná ìná àpà nínú sẹ̀mí ayé wọn. Ibikíbi tí àwọn ìná àpà bá wà, ìlú yẹn ò ní rójú o, ìlú yẹn kò ní rójú. Ìpayín keke, àìbalẹ̀ ọkàn, olè, jàgùdà, amúgbó, àwọn ọ̀daràn òun ni ó pọ̀ jù nínú ìlú yẹn. Tó bá jẹ́ yí pé àwọn Àmìnà àpà tí wọ́n láàánú àwọn ọmọ làkejì wọn, àwọn ni wọ́n àwọn ni wọ́n àwọn ni wọ́n àwọn ni àwọn ni wọ́n ní wọ́n pọ̀ nínú ìlú yẹn. Ọlọ́run ọba àlekè ọlá, ọba tí mo sọ̀rọ̀ tí iṣẹ́ kú síbi kan, ó sọ fún wa nínú Al-Qur'an. Ọlọ́run ní wa ma arsalna fi qaryatin min nadhir illa qala mutrafuha inna bima ursiltum bihi kafirun. Alákọ̀ọ́kọ́, gbogbo àwọn náà pa lè tọ́ pọ̀ jù, wọ́n máa kọ́tọ̀ bá ti ń jẹ́ Allahu ni. Ọlọ́run ní àrán àwọn òjíṣẹ́ lọ sí ààyè kan, ìgbèríko kan, kó òjíṣẹ́ yẹn lọ máa ṣe ìkìlọ̀ fáwọn èèyàn pé èyí tẹ̀ ń ṣe yóò dáa, ẹ̀kú oúnjẹ ẹ̀. Àfi káwọn ọlọ́lá abẹ, àwọn onípò abẹ, àwọn ọlọ́lá abẹ, ẹ àwọn onínàkúnà abẹ, kẹ́ ẹ máa sọ yìí pé èyí tó ń wí ìgbẹ́nu lọ́wọ́, àgbà tó wí kọ́rọ̀ rí àpò ànífẹ̀ẹ́ rẹ̀. Tí wọ́n máa wí nìyẹn. Ní ìparí, àwọn tí wọ́n jẹ́ onínà àpà yìí, wọ́n máa ń ṣe okùnfà kí odidi ìlú kó di ahoro ni. Káà náà máa wùlú tá a wà ń bẹ̀, ṣé ń dá sí ni àbí ń dàrú sí? Ọlọ́run ní wa idha aradna an nuhlika qaryatan, tí a bá fẹ́ pa ìlú kan run, á pa àwọn onínà àpà abẹ, àwọn ọlọ́lá abẹ, á pa wọ́n láṣẹ. Ètí wọ́n máa ṣe ni pé wọ́n máa ba ilẹ̀ jẹ́. Àṣẹ Ọlọ́run ọba àlékè ọlá yóò wá ṣẹlẹ̀ wọn lórí. Fadamarnaha tadmira. Ọlọ́run ní a sì pa wọn run. Àfọlọ́ Ọlọ́run àfi bí Ọlọ́run ọ̀rọ̀ lóye àfàlẹ́ ọlọ́wọ́. Ọlọ́run pa wọn run bẹ́ẹ̀ o, Ọlọ́run pa wọn run bẹ́ẹ̀ o. Ọlọ́run àrọ́mọdọ́mọ wa, Ọlọ́run jẹ́ àmọ̀nira bẹ́ẹ̀ o. Ọlọ́run kó dúró tì wá o. Ọlá la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Ètò yín, ètò wa Nurul Islam, òun náà ni ẹ ti ń gbọ́ láti àtàárọ̀. Akíṣtàdù wa pé wọ́n kú ohun kọ́lọ̀ kó bá ní san wọ́n ní ẹ̀san olóore. Fún àǹfààní àti tó ṣe pé ẹ fẹ́ dá sí ètò bẹ́ẹ̀ láti béèrè fún tí lórí ìdánilẹ́kọ̀ọ́ tòní, àbáwọn ọ̀rọ̀ míì tó ṣe pé ó rú yín lójú nípa àlámọ̀rí ẹ̀sìn, ànọ́mbà yín tí ẹ máa ń pè náà lẹ́tùn pè lálẹ́ yìí: 028711666, 028711666. Kó tó di pé àwọn ìpè yóò máa wọlé lọ́lọ́kan òjọ̀kan. Bàbá wa, ìbéèrè kan bẹ tí wọ́n fi sọwọ́ sí mi níbí. Wọ́n ní ká ṣe pé a bá ní ìmáàmù kan ní àdúgbò, ó ti máa ń dìde nàró tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá fúndi kan, bóyá gbà ní àbísẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, kò sá lè dìde kírun mọ́. Àwọn èrò ẹ̀yìn bóun ó ṣe ṣe tí wọ́n ó dìde lẹ́yìn rẹ̀ ni àbí wọ́n ó jókòó?
Ọlọ́run ọ̀sán yín ní ẹ̀san rẹ̀. Èyí tó dáa jù ní kí ẹlòmíì tí yóò lè máa dìde kírun fún wọn, Kó di lèmọ́mù kán dẹ̀ máa bẹ lọ́hùn fún lèmọ́mù kọ́lọ́hùn fún ní àlàáfíà. Wọn tó bá lóun ni wọ́n máa kírun, tó bá ń kí níjókòó, àwọn náà ó jókòó pẹ̀lú ẹni. Èyí ṣe pé yọ wà níjókòó yọ máa kírun, àwọn wà ní ìdúró. Torí ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ ó yé wa nínú àdìsí yìí pé ìmáàmù àfi síwájú nínú òrùn kálí máa kọ́ sí rẹ̀. So gbogbo ipò tó bá wà ìlàwà náà wà. Wáyìdà sọ́là kòródà fasọ́lù kòródà àjùmáyìn. Tó bá kírun ní ìjókòó, ẹ̀yin náà kírun ní ìjókòó pẹ̀lú rẹ̀ ni. Tó bá fi ní wọn máa jókòó ni, àwọn èèyàn náà máa jókòó kírun pẹ̀lú rẹ̀ ni o. Wallahu alam.
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn ni. Ustaz wa Iskil, ìbéèrè kan tó ń bẹ níbi ìbákan náà. Wọ́n ní kéèyàn ó sòkú àgbà, àgbà tó ti darúgbó, màmá àgbà, bàbá àgbà, eléyìí ò sẹ́yìn wọ́n ní ká ṣe sàárà àfọkù wa. Téèyàn bá sòkú náà sí lára ìfákù bìlàákì bẹ́ẹ̀ síbi ní àbíbó.
Bisimilahi rahman rahim. Nínú ojúlówó ìná àpà òun ni kí èèyàn sọ pé èèyàn ń sòkú àgbà. Islam ó ti júwe ọ̀nà téèyàn gbà láti fi sòkú àgbà fún un. Ìyẹn ni pé téèyàn fi wá ojú oore fún ẹni bẹ́ẹ̀. Kànga táwọn èèyàn ń bùkátà sí kéèyàn gbẹ́ fún wọn ládùúgbò ẹ, ilé Ọlọ́run tí ó ti ń dẹnu kọlẹ̀ tó fẹ́ wó, kéèyàn ṣe kí ni ó kọ́ bá wọn kọ́. Àwọn ọmọ tí wọ́n fẹ́ kàwé tí wọ́n ọ̀rẹ́ ni tọ́jú wọn, tá a mọ̀ wọ́n tí wọ́n pọ̀, ká dárú owó ńjọ, ká gbìyànjú ká gbìyàn nígbùnwọ́ tí bá ti ń dá fáwọn ọmọ wọn. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń jẹ́yàn láyé ládàá rẹ̀ ọmọ bá kíni o, yóò máa bá òkú wa. Ṣùgbọ́n ká tó pa afẹ́ sòkú àgbà, àfilé pọntí àfọ̀nà roka, bí Yorùbá ṣe máa ń sọ, ojúlówó náà pa òun lè léyìn. Al-infaqu fi ghairi haqq, níná owó sójúpọ̀nà tí Ọlọ́run ò yọ́nú sí, tí ò lẹ́tọ̀ọ́, tí làákẹ́ ọmọ ènìyàn gangan ọ̀faramọ́, òun lè léyìn. Wallahu ta'ala a'lam.
Níwọ̀nba ìṣẹ́jú péréte tí yóò kù, bàbá wa, ẹnìkan béèrè pé iléyà tọdún tó lọ wọn ò láǹfààní láti pa ẹran léyà, ṣùgbọ́n lọ́dún yìí ó dàbí ní pé Ọlọ́run gbàdúrà tó wọn á lè pa àti tẹ̀sín àti tọdún yìí, kó wọn ra àwọn ẹran kọ́pọ̀ lọ́dún yìí kó wọn fi ṣèjọsìn fọlọ́run.
Ẹyọ kan náà òun ni kí ó pa. Ó wá lè ra mẹ́ta kọ́ra mẹ́rin kó fún ẹlòmíì tọ́lọ́mbà bò láṣìírí tárísìkí wà tẹ́lẹ̀yìn ò lówó lọ láti pẹran léyà wípé kó gbà kó náà pa, ṣùgbọ́n kan kọ́ pamú rẹ̀ ó lè fẹ́ èèyàn 10 ní ikọ̀ kan tí wọ́n lágbára àti rówó rẹ̀ ran, káwọn náà kan fi lè pa ẹran ọdún. Ọlọ́run ó san lẹ́san rí lórí rẹ̀ o.
Láfikún náà, wọ́n ní bàbá àwọn wọn ti ṣaláìsí, wọ́n á máa pẹran nígbà tí wọ́n bẹ láyé. Ní ìsìn tí wọ́n á kó láyé, bóun ni sáwọn lè pẹran wọn àbí bóun ni?
Kó wọn pẹran fúnra rẹ̀, kọ́ mọ́ máa pẹran fún òkú tó ti jáde ní ilé ayé, torí pé iṣẹ́ bàbá rẹ̀ ó ti dé kọ̀. Kọ́lọ́n aláàánú jùlọ kó oríjì àwọn òkú wa.
Tọ́ Yorùbá bọ̀ wọ́n ní ayé ìyẹn kílẹ̀ ọmọ sùn bí ó sì máa lálẹ́ tòní òní ó ṣe máa wọn. Pẹ̀lú ògbọ́n tó bá tó di ní ọjọ́ 8, ẹ tún pàdé wa, ẹ darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ̀ ń tó kéde wa sórí ètò tó tún jẹ́ pé òun náà ní ń gbé sókè tí ń gbé sílẹ̀ tẹ̀fín gbóhùn wa kété pé òun náà ní Adéyẹmí Hamzat. Olóòtú wa àwọn ní Alhaji Tahir Abolade Imam Abdulrahman Ọlálékan Muhammad Lawal lórúkọ tèmi. Títí ọjọ́ 8 lágbára Ọlọ́run bá ma'asàlámà.